Ìrẹ́ntẹ́gbè, ìbọ́lẹ́gbè, ìbọ́láwúre, adífá fún Ọ̀rúnmìlà bàbá ọ̀sà kápò rẹ̀ dọ́ba. Ẹni fàjẹ́ ní kọ́mọ̀ ṣe bọ́. Ìbọ́lẹ́gbè, ìbọ́láwúre, ẹni fàyà ní kọ́mọ̀ ṣe bọ́. Ìbọ́lẹ́gbè, ìbọ́láwúre, ẹni fọkọ ní ẹgbẹ́ ọmọ ṣe bọ́. Ìbọ́lẹ́gbè, ìbọ́láwúre, ẹni fẹ́ jogbó tọ́fẹ́ jatọ́, ẹni ọmọ ṣe bọ́. Ìbọ́lẹ̀gbè, ìbọ́láwúre, ẹni tí ó du ifá ìrẹtẹ̀ lọ́tún ògbè ló sì bá bí. Ifá ní kí eléyìí kọ́ máa bọ òun fá dáadáa. Ifá pé nítorí oore, Ifá pé kí oore gbogbo kó lè bá a sùn bọ̀. Ifá pé bí bá ṣe ń bọ òun fá, bí bá ṣe ń sìnkè òun fá sí, ilẹ̀ òun fá náà máa ṣègbè fún, ilẹ̀ òun fá náà yóò máa fún rere, òun máa fi ta lọ́rẹ. Ibi tí a ti gbé dá ìrẹ́ntẹ̀gbè. Àtẹ̀gbè àtẹ̀là, adífáfúnwọ́ dẹ̀rẹ̀ tí sálábàárín ẹ̀ já. Ìrìn ajé ní wà ń fa ìwọ dẹ̀rẹ̀ pẹ̀lú orí mi fà wá fún mi. Ire gbogbo ní wà ń fa ìwọ dẹ̀rẹ̀ pẹ̀lú orí mi fà wá fún mi. Ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, Ifá pé ó ń lé àwọn oore kan tí kò tí ì tó lọ́wọ́. Ifá ní ìṣẹ̀dá ẹ̀ ní kó máa bọ, kó máa bọ ìṣẹ̀dá ẹ̀ dáadáa. Ifá pé gbogbo oore yìí, Ifá pé yóò wọlé, yóò sì tó lọ́wọ́ lójú ìrẹ́ntẹ́gbè. Ifá pé kí eléyìí wá tọ́jú ìwọ̀ kó fi kún ẹbọ rú, kó fá gbogbo orun orí ẹ̀ pátápátá. Ẹ̀yìn fá pa àwọn awófin bá ṣe àkóso Ifá níhà abẹ́hùn. Ìrẹ́ntẹ́gbè awọ alákísá, adébá fún alákísá àpàpà jíẹ́jíẹ́, ìgbà tí ń sọ gbọ̀gbọ̀ àrùn tí ń nara káká aláìlè dìde. Ẹbọ làwo ni ọlọ́gbèsè. Ǹjẹ́ ìbí parapara ńlá bẹ́tu bẹ́ẹ̀ lẹ́tọ́ sọ̀kùnrùn. Ifá pé kí eléyìí kó ṣètùtù. Ifá pé wọn ò ní jẹ́ kó dùbúlẹ̀ àìsàn. Ifá pé kó rúbọ àjínde tó bá jẹ́ pé aláìsàn kan máa ń bẹ níhà abẹ́hùn, tàbí tó bá jẹ́ pé aláìsàn la bá da fún. Ifá ní kí a pa aláṣẹ wà pé kí eléyìí kó tọ́jú awọ ẹtu kó fi kún ẹbọ rú. Ifá pé yóò dìde àìsàn náà. Àmọ́ tó bá jẹ́ pé ẹni tó bí ni, Ifá pé kí ènìyàn máa rúbọ ó sì máa fi awọ ẹtu kún ẹbọ rẹ̀. Ifá pé òun ò ní jẹ́ kí àìsàn ó ṣe é. Ifá pé òun ò ní jẹ́ kí àìsàn kó gbé eléyìí dì. Níbi tá a ti gbé dá ìrẹ́ntẹ́gbè. Àtẹ̀gbè àtẹ̀là, adébá fún olóko jígọ̀lọ̀ tí ń rebi àtòkèdókè. Èyí tó mi kú pétépèrò tí wọ́n ní òní dé. Ìjẹ́ olóńgì níta jòdè èkúté ilé ẹ paramọ́. Ifá ní kí eléyìí kó máa rúbọ sí ìrìn àjò tó bá fẹ́ lọ, nítorí àárín ọ̀tá ńlọ́wà. Ifá pé òun ò ní jẹ́ kó lọ àjò àlọ́ ìdè. Ifá pé yóò dẹni ọ̀wọ̀. Ifá pé ọ̀wọ̀ ó sì máa jẹ́ fún un. Pápá ńlàpá, àjà ńlàpá, àgbà ìbàbá jiyàn tán wọ́n yí dó wájú. Àgbà ìbàbá jẹ́ ká tàn wọ́n yí kòkò sẹ́yìn. Apàyá awo òde ẹgbàá, akíngbẹ̀sà awo òde ọ̀mìnìkún, bàǹtẹ́ olókùn olówó nú họntí họntí. Adébáfún Ọ̀rúnmìlà bàbá ń lọ rè báwọn dájà ẹlẹ́ranko. Wọ́n ní kó sàkálẹ̀ ẹbọ ni kó ṣe. Ìyálóde ìlú ẹ bá ń mádìrẹ́ mi. Òwò òwò ní fáwa ṣe. Òwò ẹnì kì í fi ìrọ́kẹ́ jagun. Owó òwò ní fáwa ṣe. Òwò balógun ìlú ẹ bá ń mádìrẹ́ mi. Òwò òwò ní fáwa ṣe. Ẹnì kì í fìrùkẹ̀rẹ́ tùlù. Òwò òwò ní fáwa ṣe. Òwò. Ifá ní eléyìí kó rúbọ níbi tí a ti gbé dá ìrẹ́ntẹ́gbè. Ifá ní eléyìí ń ṣoore ṣùgbọ́n ayé ń fi bí iṣu. Kọ́mọ́ wàá rò pé òun ò ní ṣoore mọ́, kó túbọ̀ máa jára mọ́ oore ní ṣíṣe. Ifá pé tí bá ti ń ṣe oore, oore ó sì máa wọ́tọ̀. Ifá pé kọ́ mọ́ pinnu pé òun ò ní ṣe oore mọ́. Kí eléyìí kọ́ mọ ohun tí èṣù láàlú gbà, kọ́ mọ ohun tí Ògún gbà, kó sì máa fi abo adìyẹ kó máa fi bọ Ifá lójú Ìrẹ́ntẹ́gbè. Erin ńlá lọ lórí ọ̀tá, a ò rẹ́sẹ̀ erin. Ẹfọ̀n ńlá lọ lórí ọ̀tá, a ò rẹ́sẹ̀ ẹfọ̀n. Òjò pàpàpà ló lọ lórí ọ̀tá, a sì rẹ́sẹ̀ òjò pàpà nílẹ̀. Bí òkè bí òkè awolé Àgbọnnìrègún. Adífáfún Ọ̀rúnmìlà níjọ́ wọn láyé bàbá òní gòkè mọ́. Wọ́n ní kí bàbá ọ̀sàkálẹ̀ ẹbọ ni kò ṣe. Ifá ó tó gẹ́gẹ́ kó wá gbélé ayé mi dìde. Ẹrù ń tòkè, ẹrù ń tọ̀ gan. Iwájú iwájú lọlé erin lọ. Ẹrù ní tòkè, ẹrù ń tọ̀ gan. Iwájú iwájú lọlé ẹfọ̀n lọ. Ẹrù ń tòkè, ẹrù ń tọ̀ gan. Ifá ó tó gẹ́gẹ́ kó wá gbélé ayé mi dìde. Lókè lókè ńlá síjú wọjọ́. Ẹrù ń tòkè, ẹrù ń tọ̀ gan. Ifá ní kí eléyìí kó rúbọ sí ẹnu ọsẹ, kó rúbọ sí ọ̀nà àtijẹ rẹ̀. Fà pé kóhun tó le láyé ẹ̀ kó lè bá a dẹ̀rọ̀. Ifá pé àwọn èèyàn ti ẹ̀rọ pé léyìí ò lè ní láárí mọ́. Ifá pé àwọn èèyàn ti ro léyìí pin pé kò lè ṣe rere. Ifá pé àmọ́ tó bá ti ń rúbọ òun fá, òun ó sì máa jẹ́ kó mọ rárá rẹ̀ dá nílé ayé. Ifá pé kí eléyìí ó tọ́jú àmù káwọn ó fi bá ṣe àkóso Ifá níhà abẹ́hùn. Ifá pé ẹni tí Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, Ifá pé ká pa á láṣẹ kòrò tàbí ká sọ fún ẹni pé kó rúbọ kó má bàa rógun àìsàn nú. Ifá pé kí ó sì ní ọta, kó fi ọta kún ẹbọ. Ifá pé ire gbogbo Ifá yóò tó lọ́wọ́. Ifá ní àtẹ̀gbẹ́ òbírí onílẹ̀ ẹ̀yùn adífá fún olókun sẹ̀rín àdéjọ́ tí ń sọkún pọ́lá tòun ètò. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kó ṣe ẹ̀rí olókun ní. Òun lè di ìlú mọ̀ọ́ká, àyè gba òun, ire gbogbo tóun lọ́wọ́, ire àpá òkun, ire ìlà méjì ọ̀sà ó tó ọwọ́ òun olókun ní dáfásí. Wọ́n ní kó rúbọ, wọ́n ní kó lẹ́yẹlé, kó ní kòkó ajere àtàwọn ewé fálóko lókè ẹ̀gàn àwọn owó ṣàkóso ifá fún olókun tó jẹ́ pé omi kékeré ni tẹ́lẹ̀. Kété tí wọ́n ṣàkóso ifá fún tán, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Bí omi bá wá láti àríwá, tó wá láti gúúsù, tó wá láti ìwọ̀ oòrùn, gbogbo wọn darí jọ, wọ́n darí jọ sọ́dọ̀ olókun. Ó di pé olókun bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, tó fi di ọba nínú omi. Bá pé eléyìí, bá pé òun ọ̀sọ́dẹ ní ńlá, òun ọ̀sọ́dẹ ní ọlà. Bá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.